Èèrà kan níwọ̀n àyà bóòrùn bá yọ láàárọ̀, bọ́ bá dalẹ̀ àwọlé, ikú gbiri, àrùn gbiri lórí èṣù.
Ẹkú ti sọ. Tó kọ̀ọ̀kan nù, àdúrà tá a máa ń gbà náà là gbà. Ọgbọ́n fún ọmọ gbọ́dọ̀ máa pẹ̀lẹ́ lọ pẹ̀lú ọmọ mi làbí àdúrà bò ní kẹsẹ́ ìtì sọmọ bíbí inú ọ̀sùn wáyé àwẹ̀ ẹ̀tú.
What's going on, please? Why is it affecting us all? Kí ló dé?
Ah, òun fẹ́ mú pákéjì wàhálà sọmọ pé wàhálà ti dé nù. Ṣé ẹ̀yin ọmọ pé ẹ̀wọ̀n kan náà ló tún gbogbo wa pọ̀? Bí wọn bá ti ń wú ẹkùn orí máa ń rawó ìtàkùn tọ́sàgbè ni ló ṣe légédé. Wọ́n ti wà yín, nǹkan kan gbọ́dọ̀ ṣe, bí nǹkan bá ṣe yóò ṣe gbogbo wa.
Abeg, na remove.